Ṣíà ó ní kí ẹ ṣe kí ẹ súnà ní tí àwọn bídíà lápapọ̀ ó lágbára ó wà nílé báwùjọ tó wáyé bàbá tẹ̀lé bí àwọn jiná tó ṣẹgẹ́ tí sí bàbá lẹ́ jiná tó àwọn wá táwọn bá jiná táàbí fún kọ́ àti dájú wa àwọn ọ̀tẹ̀lẹ́ tí a ṣí alé àmódá ẹni tí ó ṣe orí mímọ̀ ṣẹgẹ́ tí kó má nínú ọba ẹ̀lẹ́ ó lè lọ fún àfọ́ ẹni àfàtúwà ní ìmà àgbà ọkùnrin àfá alẹ́ tó lè fi ṣe pé ní à kó fún mọ́ jẹ́ rẹ́fẹ́rẹ́nsì fún pé ní akọ́dọ̀ àwọn tíra àwọn kan kọ báyìí. So lè mọ́ jẹ́ àfá lọ́wọ́ pé ní à ìbọn ọmọ ní tíra sí alẹ́ o, yóò tọ́jú rẹ̀ sílé ní o, yóò tọ́jú sílé kan náà ní o, olóòlọ́ fi hábì kan ní o. So tí ó fi àṣẹ bẹ́ẹ̀, but kíyàn bí sùn kíyàn má súnná, kíyàn wá jẹ́ àfá súnná, kíyàn gbé ní kíyàn gbé lọ́wọ́. Wallahu ta'ala sọ. Tí ń kírun tí wọ́n lo tí ń tọ́jú tí ń tọ́tẹ̀ àwọn ilé Yorùbá rẹ̀ jẹ́ pé kó tọ́tẹ̀ kó tọ́jú yìí kìí sí haram, kìí sí haram ní kóbìnrin kó tọ́jú, kìí sí haram ní kó tọ́tẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Gbà tó jẹ́ haram fún nígbà bá ṣe jáde tí gbogbo àwọn ọkùnrin wá ń rí, ìgbà ló ti jẹ́ haram fún, ó ti ń dá ẹ̀ṣẹ̀ báwọn torí ó ti sí ọ̀ṣọ́. Ọlọ́run sọ pé ká pa ọ̀ṣọ́ wa mọ́. Àmọ́ pé nílé náà ló wà tó tọ́tẹ̀, tó tọ́jú, tó tọ́nu, tó tẹ́kẹ̀ẹ́, tó kó páúdà, tó tún kí sí nìkan gbogbo ara, ó kí betí, ó kí bọmú, ó kí bọ ẹsẹ̀, ó sì gbogbo ẹ̀, ó tún kí ó tún fi wé tábàrà rẹ̀ náà. Tí ó bá ju yàrá ọkọ rẹ̀ lọ, kò sí ẹ̀ṣẹ̀ fún un nítorí ààrí pé àwọn kan wọ̀nyí ẹ̀gbin ni wọ́n. Tí a bí ẹ̀gbin ni wọ́n, òun lára pé kò sí kí kò lè fi kírun. Tó lè fi kírun tó bá ti tẹ̀lé àwọn májẹ̀mú tí àsàrà tí ṣẹlẹ̀ àkàlẹ̀ abẹ́rẹ́ yìí. Wallahu ta'ala a'lam sọ̀rọ̀. Tó bá yẹ pé obìnrin gbogbo eléyìí náà kò ní kó má nírun gẹ́bà ti sọ síbá ní sìn kò ní kó má nírun tó fi attachment tó fi tó fi kún rẹ̀, ó kàn jẹ́ ẹlẹ́ṣẹ̀ náà ni. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó ní la'ana Allahu al-wasila wal-mustasila, ẹni tó bá fi nǹkan kún àtẹ́ntà bá fi kún, sọ àwọn méjì Ọlọ́run sí ní yóò lànà wọn. So ti yé, wallahu ta'ala sọ̀rọ̀ náà ó tọ́nà ní wọ́n ká bá débẹ̀. Obìnrin tó wá lo paint ńkọ́, torí lẹ́pẹ́ wọn àdákan paint mú tán sọ látàárọ̀, a ní tọ́jú ìtọ́nù ìtẹ́tì ìtẹ́kẹ̀, òun wá rọ̀ pé ní bóyá etc, ó lè pé etc àbí ẹ̀rẹ́ lọ, ó lè rò bẹ́ẹ̀. Wọ́n wá ní paint ńkọ́ àti làálì. Ẹgbẹ́ làálì àti paint ọlọ́gẹ́lẹ̀ yìí wọ́n fẹ́ ṣe dédé. Làálì obìnrin lélẹ̀, àmọ́ paint náà obìnrin lélẹ̀. Àmọ́ ní kọ̀ndíṣàn obìnrin tó fẹ́ lé paint o, gbogbo ìgbà tó bá ti kírun kó ha paint ohun, tó bá tó kírun tán kò tó tún lé. Ó tọ́ ni, torí pé omi àlùwàlá paint ọ̀dà lòun yóò kọdí fún omi kó débi èékánná. Bómi bá sì débi tó yẹ kó débi àlùwàlá wa, àlálùwàlá. Bí ò bá lálùwàlá kò nírun. Ṣé ó bá ní sí ló já sọ pé kìí pé haramu ní fún ọ. Bọ́bá kí o tán láàárọ̀ yìí sí ọlẹ́ sọ́wọ́ rẹ̀. Àmọ́ o tó fẹ́ jáde gẹ́bí ta sọ́nà ní pé gẹ́bí obìnrin ọwà wọ glove gẹ́bí obìnrin sùnmí mẹ́jẹ kọkùnrin ní orí. Tó fẹ́ ká ilá tó hápò, tó bá sọ̀rọ̀ látán tó tó kírun tán ọ̀tún lè. Ọ̀fẹ́ kára sáàrí ọ̀tún ha ọgbà sẹ́nu. Gbogbo ẹ̀ náà kọ́ gbogbo ọ̀dúnlé sẹ́dí pẹ́ o tí pé kọ́mọ̀ jùlé lọ gan náà, ó ti tó gómìnà wípé kí ni wọ́n ṣe sí obìnrin tí ń tọ́lẹ̀ tí ń gbọ́ fún tí wá ti pé kò gbọ́ ọdún yàrá ẹ lọ́wọ́ kó má déta, yóò wá ní pé kí ni wọ́n ṣe sí dẹ̀. Àgbákò bá sàwọn ìyàwó àtàwọn ọkọ wa, àwọn ọkùnrin tí àwọn ògbọ́n kan ẹmọ̀ ìkọ́ máa ń ṣe yìí wà náà yàdí àwọn obìnrin ó fàìlẹ̀ níbi court pé tẹbá ní pé kó mọ̀tọ̀ jáde, yóò béèrè inú ẹ̀mí ara ẹ̀ pé kí ni wọ́n tọ́ sí. Ẹ̀gbọ́n mi bá kìí ṣe torí ọkọ lọ́bí ṣe wàláhì ọkọ mi ìyàwó ló jáde báyìí tó bá gẹ̀gẹ̀ lẹ́yìn yóò máa rí ìyàwó lọ́tọ́ báyìí, yóò máa rí olóbìnrin báyìí, yóò dírẹ́sì ni yóò wá mẹ́kọ̀ ó ti náà mẹ́kọ̀ láti sí Èyí tọ́kọ bí tọ́kọ yẹ kọ́ sí tọ́kọ rẹ̀ nínú lé pé èyí tí gbóná àti kẹrẹ láti jọ yìí. Yẹ kọ́ sí tọ́kọ rẹ̀ tó wá níta yóò tún gbé ẹ̀, yóò sì gbogbo ẹ̀, yóò sì kíní aṣọ àti báàgì àti bàtà àtó dájú náà àti gidi àbára wọn bẹ́ẹ̀. Ọkọ̀ bá rí àti báàgì ọwọ́ rẹ̀ tó ní ẹgbẹ́ bá ní kó máa níjọ́ tí ẹ̀rọ bá ní kó máa ṣe bẹ́ẹ̀ mọ́ ní à kí ni wọ́n múra sí ẹ̀? Báwọn ìyàwó bá fẹ́ rán gẹ́lẹ̀, àwọn tán bá rán sọ pé kílẹ̀bì gèlè sí, kílẹ̀bì gèlè sí, wọ́n fẹ́ rán gèlè pé àdáwọn ìlú ẹbá rán gèlè sí aṣọ mi yóò bá sẹ́kọ́ bá fẹ́ rán gèlè, gèlè ẹlẹ́ha, torí wọn ní gèlè wọn rí. Àwọn ọmọ gẹ́ gèlè ṣé lóòótọ́ wà ní àwọn ọmọ gẹ̀ táà ló gẹ́ sí ọkọ̀ Ọlọ́run báyìí. Ẹ̀wọ̀n kílẹ̀ à ń gẹ́ sí, àwọn kílẹ̀ à ń gẹ́ sí àkówúlò ní ìrọ̀pẹ́ gbọ́miyé gbogbo àtíyàwó ní ẹ̀sìn wà láì àṣà ìkan sí wà láì àdé, nítorí gbogbo àwọn ìmúra tó ń ṣe yìí wà láì àkànṣe fún. Níjọ́ tó bá sọ pé tó bá ti ń lọ síta má lò kìíní yìí, má múra báyìí má, ó tán nù, kò ló mọ́. Ọlọ́run sàmànà wa yóò bá tọ́ àdúrà iṣẹ́ o. Ó ti tó bàbá, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Àwọn èèyàn fẹ́rẹ̀ rí, àwọn alùsùn náà ti kọ́ wọn lẹ́rìí. So wọ́n tàbí wọ́n fi ẹ̀rí náà wọ́n fi san àwọn alùsùn náà pé ẹmẹ́rin sí náà wọ́n dá ẹ̀rí tó ní pé tàbí kọmọ́ gúbì tán o, kámọ́ fi kọmọ́ lè ẹmú wá dá. Ó dá ẹ̀rí tó ní tàbí ẹbá kásùbà tán, ẹbá kásùbà ẹ fàsìkò lẹ̀, tẹ́ ma fàsìkò lẹ̀ ọ̀nì àti tàbá fi àyílà táwọn fàsìkò lẹ̀ àti mọ́gúbì àti lórí táwọn fàsìkò lẹ̀ táì fi pé kásìkí nìyí kásìkí gíra ẹ̀yìn náà mẹ́rin wá. Ọ̀yá ẹ̀rí tó wá ní pé special ní mọ́gúbí ẹ̀kọ́ mọ́gúbí báyìí dé, àwọn náà mẹ́rin wà wákọ́, àwọn náà mẹ́rin pé ẹ̀rí tó ní pé mọ́gúbí yàtọ̀ sí ìyókù lélẹ́yìí. Ṣẹ́gẹ́tì tó bá gbá lẹ́rí tó yàtọ̀ sí mọ́gúbí ní ayé pé wọ́n pẹ́ àṣùgbà tó báyìí dé wọ́n sì kámà ní wọ́n pẹ́ àyílà tó báyìí dé, nítorí pé kí ni ìdí tẹ́bi ní ká pè wọn níjọ́ tí wọ́n dá ẹ̀rọ pípé lẹ́, torí pé yọ́ tánàbí tọ́nà bá tọ́nà tó fi tó fánàbí ní ìrùn kò fi ìrùn pípé sí. Gbà tó wá dé mọ̀ ìdínà pé ní àìwá o, ó ti ní ká máa pera pásìkò ló tó orí tó bí inú pé kó láti máa pera wa náà fi mú eré sísí ròyìn wá àǹkan ẹ̀dá máa dáná tàbá ti rí nọ́bà ìdá pé àsìkò tó ẹjá máa bọ̀nù a jẹ́ pé àwọn kan ẹjá máa lágbogbo àgbogbo àyíká sọ yìí á fi gbé àwọn ẹlẹ́sìn míì ni ó dẹ̀ ẹjá máa pèrún. A jẹ́ pé ìpèrún nìkan fi kí ni a fi ń pè wá pé wá kírun. Ẹni tá pè tá ní kó wá kírun, òun bẹ lóko, ó sì pé níbẹ̀ ìsábọ́lá ìsàlẹ̀ wá sábọ́lá wá gbọ́ ní ẹgbẹ́ báyìí náà ẹ̀sì káwọn ẹ̀dá kó tó dé kò tí kírun tán, kí lẹ wá pè sí, kí lẹ pè sí? So ẹ̀rí mo bẹ́ẹ̀ ẹ̀rí tí kí àdísí báyìí. Ẹ̀hẹ́ ọlọ́wọ́ sàmọ́lá wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa.